Yorùbá ní ìdánwò ló bí ya Àkúrẹ́. Yorùbá ní inú Ìkòròdú ní ọkọ̀ òfurufú ti jáde. Ìkòròdú kọ́ náà pé Yorùbá tún wọ̀, ó sọ̀rọ̀, ó pa òwe. Wọ́n ní ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí fún ẹni tó bá gbé Òǹdó mì. Wọ́n ní Òǹdó kọ́, Àkúrẹ́ ni. Yorùbá, tí o bá rí Yorùbá fín, a ní kò ní dá fún ẹni tó gúnyán fún ẹ tó tún sọ ọbẹ̀ ìṣòro. Baálẹ̀ ló tún kọ́ mi ní òwe. Balógun ló kọ́ mi ní òwe eléyìí. Balógun ṣòro ló kọ́ mi ní òwe. Òwe òun eléyìí. Wọ́n ní wájú iwájú, màmá Èkìtì ń rẹ́ sí i. Wọ́n ní ayán lọ, ayán bọ̀, ó wọ̀ yín lẹ́nu. Ẹ mọ òwe Yorùbá tí mo like jù, ṣé kí n pa? Ṣé kí n pa? Yorùbá ní àgbà wa búra bí wèrè ò bá ṣe ẹni. Respected ladies and gentlemen, you're welcome. My name remains one and only MC Kirikiri. Àgbàlógún ṣé mo ní kẹ́ mọ́ wá.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.